Olóṣó mẹ́ta ló wà. Categories àwọn olóṣó mẹ́ta ni. Olóṣó mẹ́ta ni. So olóṣó alákọ̀ọ́kọ́, orúkọ àwọn máa jẹ́ TOT, pay as you go nu. Pay as you go òun làwọn oyún. Sórí olóṣó ẹlẹ́ẹ̀kejì tó wà nínú àwọn olóṣó category yẹn, àwọn olóṣó hook up girls. Àwọn hook up ń àwọn máa ń fa àwọn ránṣẹ́ ni. Wọ́n pre-order àwọn, o lè order àwọn lórí Temu. Àwọn olóṣó ẹlẹ́ẹ̀kẹta, àwọn olóṣó àwọn lábì, àwọn àgbákò ọmọ làwọn lórí bọ́n ti wà àwọn ní bus stop. Wọ́n ní bus stop. Wọ́n lè kó àwọn èèyàn wá bí tí wọ́n fọ wọn mọ́nu bí tí wọ́n là wọn mọ́gìrì, tí wọ́n kò sí irú style tí wọ́n lè ṣe fún àwọn olóṣù, àwọn lábì nù. So nínú mẹ́tẹ̀ẹ̀ta wọn, má yí òkè ṣe, má yí òkè ṣe, sùúrù ṣe sùúrù. Gbogbo nǹkan ni wọ́n ń gùn wọn lè sí alágbàkú ọmọ ọ̀dà. So nínú mẹ́tẹ̀ẹ̀ta wọn, èwo ni wọ́n fẹ́ choose?